Ibi méje òun ni federal government máa fi ń get owó. Ibi àkọ́kọ́ ní NNPC, ibi ìkejì ní Nigerian Customs Service, ibi ìkẹta ní Federal Inland Revenue. Ẹ jẹ́ ká kọ́kọ́ sọ̀rọ̀ lórí mẹ́ta yẹn nínú méje. Ṣé ní federal government tó kàn máa ń pariwo pé a fẹ́ ṣe iná, a fẹ́ ṣe rélùwéè, a fẹ́ ṣe ọ̀nà, ibi méje ló ti ń rówó. Kì í wọ́n kàn print owó. Ibi méje. Number one ní NNPC. Àwọn Haúsá Fúlàní ò ní NNPC. NNPC earn owó through crude oil, sales of crude oil. Haúsá Fúlàní ò ní crude oil, Kanuri ò ní crude oil. Even wọ́n ń try láti discover crude oil níbẹ̀. Àwọn Middle Belt, wọn ò ní crude oil. Àwọn Igbo ò ní crude oil. Yorùbá nìkan àti South South ló ní crude oil. Yorùbá ń contribute 20% ti crude oil ní Nàìjíríà. Àwọn South South tó jẹ́ pé ìlú bíi márùn-ún, Edo, Urhobo, Ìjọ, Efik and Ibibio, àwọn contribute 80%. Tẹ bá slash 80% yẹn sí ọ̀nà márùn-ún yẹn, èyí tó pọ̀ jù nínú wọn ní Ìjọ, 16%. So Yorùbá nìkan contribute to 20%. Ṣe ní báwọn alálẹ́pọ̀ Nàìjíríà? So ibi tí federal government ń rí owó nìyẹn, NNPC earning. Igbo ò contribute kankan sí, Haúsá Fúlàní ò contribute kankan sí, Yorùbá ló ń contribute 20%. Second place tí federal government of Nigeria ti máa ń rówó ní Nigerian Customs Service. Ṣé yín custom tí à ń sọ yẹn, àwọn máa ń gba import and excise duty ni wọ́n máa ń gbà. Wọ́n máa ń levy ẹ̀ lórí cost, insurance and flight àwọn tó ń gbé ship wá láti oríṣiríṣi gbogbo àgbáyé sínú omi Nàìjíríà. Ìgbò ò lómi, Haúsá Fúlàní ò lómi. Màá focus lórí àwọn mẹ́ta yẹn, Yorùbá, Ìgbò àti Haúsá Fúlàní. Yorùbá nìkan ló lómi. Ṣó yé yín? A dẹ̀ ní 11 custom commands. Yorùbá nìkan ló ń contribute 90% of the revenue of the custom, Nigeria Customs Service. Àwọn South South ń contribute 5%. Àwọn Haúsá Fúlàní contribute 5%. That makes it 100%. Igbo contribute anything, zero. Ṣẹ̀rí báyìí, àwọn eléyìí sọ fún yín pé àwọn fẹ́ jà ààrẹ Nàìjíríà, àwọn tí ò contribute anything sí running of the federal government. Igbo contribute zero sí NNPC rẹ́ni, Fúlàní contribute zero sí NNPC ẹni, 5% sí zero sí NNPC ẹni. Yorùbá ń contribute to 20% sí NNPC. Àtúwò custom, Yorùbá nìkan contribute 90% of the revenue. Igbo zero contribution, Hausa Fúlàní 5%. Àwọn people ìdẹ́ ń rule yín, àwọn tí ò lówó. Tẹ bá wo Federal Inland Revenue, ẹ ti rántí, tẹ bá ń follow wa, pé ó ti pẹ́ tá a ti ń sọ pé it is wrong kí federal government máa gba VAT, kó máa gba income tax, kó máa gba withholding tax, kó máa gba luxury tax, kó máa gba stamp duty, kó máa gba capital gain, kó máa gba gbogbo ẹ̀, pé region ló ń gbà, state ló ń gbà l'Amẹ́ríkà, region ló ń gbà ní UK. Kò dáa kí federal government máa gbà. Tí ń pariwo ẹ̀ tipẹ́tipẹ́. Níjẹta, àwọn Rivers State wọ́n gbé federal government lọ sí court. Wọ́n ní it is wrong. Court ti rule pé it is wrong kí federal government máa gba àwọn taxes sí. A ti ń sọ tipẹ́, ṣùgbọ́n a mọ̀ pé Fúlàní àti Ìgbò wọ́n á pàdé àpòpọ̀, wọ́n á jà títí dé Supreme Court láti máa continue láti gba taxes yẹn. Ibi tí wọ́n ti ń cheat yín nìyẹn, ẹ̀yin Yorùbá. Ẹ̀ẹ̀kan mọ̀ ní wọ́n wá ń fìbọn dúnkokò mọ́ yín. Wọ́n máa gba owó tax yẹn, wọ́n máa gba corporate income tax, wọ́n máa gba education tax, wọ́n máa gba technology tax, pension fund, ITF, wọ́n máa gba everything, industrial training fund, employee compensation, wọ́n máa gbà gbogbo taxes tó ń gbà Nàìjíríà tí Federal Inland Revenue gbà. Yorùbá nìkan ló ń contribute 85%, 85%. For instance, tẹ́ bá lọ sí CAC, Corporate Affairs Commission, àwọn ló ń register company, which is wrong. Companies gbọ́dọ̀ máa wà register ní regions ni, but Abuja ní CAC wà, àwọn ló ń register company. Ó sọ pé 85% of all registered companies ní Nàìjíríà, ilẹ̀ Yorùbá náà wà. Kò sẹ́ni tó fẹ́ lọ dá company sílẹ̀ nílùú Ìgbò, àbílẹ̀ Haúsá Fúlàní, àbílẹ̀ Kanuri, torí bẹ́ẹ̀ yẹn ò safe. Wọn ò dẹ̀ tún ní human capital, wọn ò tún ní natural resources. So àwọn income tax tá à ń generate nílẹ̀ Nàìjíríà, 85% Yorùbá ni. Education tax tá à ń generate nílẹ̀ Yorùbá ni, nílẹ̀ Nàìjíríà, 85% Yorùbá náà ti ń generate. Information technology tax náà, the same thing.
Pension contribution, the same thing. National Housing Fund contribution, the same thing. Wọ́n kàn ń jí gbogbo owó wa ni. Àwọn Fúlàní àti Igbo contribute anything substantial sí tax tá à ń gbà. Number four sources of revenue fún federal government ní Nigeria Port Authority, NPA. NPA máa ń gba taxes ẹ̀. NPA máa ń gba taxes ẹ̀ ní orí omi, orí omi wa. Igbo ò lómi, Haúsá ò lómi, Yorùbá ló ń contribute 90% of the NPA revenue. Àwọn people yìí ò contribute kankan. 10% is coming from the south south of the NPA revenue. NIMASA, àwọn ship tó bá ń wá látòrí oríṣiríṣi gbogbo àgbáyé, wọ́n máa ń contribute surcharge sórí ship yẹn tó máa fi dock sí orí omi nílẹ̀ Yorùbá. Ìgbò ò lómi, Haúsá ò lómi. So NIMASA revenue, Yorùbá ló contribute 95%. Igbo is contributing 0%. Hausa Fulani contributing 0%. Àwọn people yìí dẹ̀ sọ fún yín pé àwọn fẹ́ máa bá yín jẹ president Nàìjíríà, àwọn fẹ́ máa bá yín ṣe zoning. Àwọn tí ò ní nǹkan kan. Ṣé dúdú lè máa sọ pé òun fẹ́ máa ṣe zoning pẹ̀lú funfun lamẹ́ríkà? Imagine kí President Trump gbà tó fẹ́ kúrò ńbẹ̀, káwọn dúdú máa sọ pé ẹ is white, wípé àwọn dúdú ló kàn. Wọn ò lẹ́mìí ẹ̀. Funfun ò ní gbà fún wọn, torí pé dúdú ò kí ń contribute anything to the running of America. That is the truth. Kí Scottish kó máa sọ fún English pé David Cameron English ni, Theresa May English ni, Boris Johnson English ni, àwọn ti jẹ prime minister, and the next election Scottish ló gbúdọ̀ kàn. Wọ́n ń ṣe bẹ́ẹ̀ nílùú yìí because English ló lówó. Ẹni tó bá lówó ló máa ń rule. Igbo contribute anything, Fúlàní ò contribute anything. Wọ́n dẹ̀ sọ pé àwọn fẹ́ máa jẹ president wọ́n yín lára. Ẹ̀jẹ̀ ń gọ̀ ẹ̀ ń ṣòṣì. Àwọn táwọn advocate fún Tinubu, a sọ pé kí Tinubu ṣọdún 8 kó kúrò, kó ṣọdún 8 kó tún gbé fánàdá Yorùbá, kí ẹ náà ṣọdún 8 kó tún gbé fánàdá Yorùbá. Tí Fúlàní àti Igbo bá fẹ́ kán jẹ́ kí Yorùbá get out of Nigeria. Àwọn là ń feed àwọn people yìí náà. Àwọn tá à ń feed fẹ́ máa tún jẹ president lé wa lórí. It is not done anywhere, folks. Wọ́n pe kíní kan ní Nigeria Liquefied Natural Gas. Wọ́n pe ibìkan ní Bonny Camp ní South South. Àwọn ló generate 100% of the gas ní Nigeria. Gas wà lóńdó, but wọn kì í clear for now. Igbo 0% náà generate, Hausa Fulani 0%. Number seven ní CBN earning. Gbogbo owó yìí, gbogbo owó tí NNPC generate, tí custom generate, tí Federal Inland Revenue generate, tí NPA generate, tí NIMASA generate, tí liquefied natural gas generate, wọ́n keep gbogbo owó yìí sínú CBN. CBN fi earn interest, Dutch auction and the rest of it. 60% of CBN interest, ilẹ̀ Yorùbá náà ti ń rí.